Ẹ̀yin èèyàn, nǹkan mọ̀ ń bẹ lábẹ́ ọ̀run. Ọ̀rọ̀ lórí orí ìtàgé tí ń lọ lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Fẹ́mi Adébáyọ̀. Ẹ gbọ́, kékeré la pe ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí ti bá bòmíì yọ o, ọ̀rọ̀ yìí ti di rántó o. Àwọn àṣírí tí wọ́n ń tú jáde báyìí, abájọ wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà mọ̀ ni. New update rèé o, àwọn àṣírí ńláńláńláńlá tí ń tú o lórí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó tójọ́ 3 tí ìṣẹ̀lẹ̀ kan ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Ọ̀rọ̀ náà lágbára débi pé ó ń ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé èé ti rí, èé ti jẹ́. Àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan? Àṣírí wo ló tú? Tọ́ ẹ̀yin èèyàn, n ó gbẹ̀yìn débẹ̀, n ó ṣàlàyé. Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, n ó yànnà náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà, ẹ tẹ subscribe button yín kẹ́yìn náà kẹ́ lè mọ jàǹfààní bá a bá ṣe ń mú fúnra wá lóòrèkóòrè. Ẹ má gbàgbé àdéhùn wa là ń mọ́ṣẹ́ lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbálá ayé làá mọ̀ mú wá sí etí ìgbọ̀yín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́. Ẹ má wàá jẹ́ ń gbà yín lákòókò, ẹ̀yin èèyàn wa. Ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n sọ nínú fọ́nrán yìí látàrí rògbòdìyàn tó ń lọ láàrin Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀, pàápàá jùlọ Ọ̀gá Bello tó jẹ́ bàbá Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó Ọ̀gá Bello. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ family o, kódà ọ̀rọ̀ yìí ti kọjá bá a ṣe rò. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń dènà pẹ́nu ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n gbé fọ́nrán wọlé kẹ́ ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé àwọn àṣírí. Eléyìí o, sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sọ o, kódà kó máa wọ ẹni tí ó sọ̀rọ̀ fún, torí pé ó ń déwájú, ó ń dẹjọ́. Fọ́nrán náà rèé, ẹ jẹ́ á gbọ́.
Jẹ́ kí mọ̀ pé màá jẹ́ kó mọ̀ pé èmi ò dáríjì.
Ìgbà tí wọ́n kọ́ ní Ọ̀gá Bello máa ní stroke, mi ò process ẹ̀, mo fi ní ṣán láṣìírí lọ́wọ́ yín, wọ́n á fi ní stroke ni.
Wọ́n á ní stroke. Orúkọ tán ní ọ̀fẹ́ kó bàjẹ́, máa bá wọn bàjẹ́ yànnàyànnà yànnàyànnà yànnàyànnà. Wọ́n á padà ní stroke.
Ah ah.
Bíbẹ̀ ah, má jẹ́ nǹkan fíìmù lórí wọn.
Ẹ wá lèmi ò ní collect. Báwo mi ṣe ní collect nígbà tí gbọ́ ọ̀rọ̀ ẹ bá ṣẹlẹ̀?
Báwo ló ṣe fẹ́ collect?
Mi
Ọmọ tí mo ọmọ tó mú mi lọ church. Káyà ọmọ mi lè yá, òun náà ní issue, omi àdúrà, bẹ́ẹ̀ làṣírí wọn ti tú.
Ah, Táyọ̀, aláì, àwọn Ọ̀gá Bello wọ́n á pa mí, wọ́n mi ọ̀tá mi ò ní gbé rí mọ́ ní industry.
Báwo ló yẹ fẹ́ pẹ́? No, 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 wá dúró, ọ̀rọ̀ tí mo sọ ìkàlẹ̀ yìí dé tó. Báwo ni wo ló jẹ́ tiẹ̀ bẹ́ẹ̀?
Nígbà tó bá ní ibẹ̀ làṣírí wọn ti tú.
No, mo ń rìn kiri, no. Oh God, ọ̀dẹ̀ ni ẹ ọ̀dọ́.
Ẹ mọ̀ pé bí mo ṣe ń drive yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ, yàrá mi ṣe gbì wípé ẹ́ àwọn ọ̀rọ̀ tí ò gbọdọ̀ bọ́ síta lọ̀rọ̀ yẹn.
Tó wá ní ìyẹn ló le jù ní gbogbo plan mi. Plan mi kékeré tí mo tó yẹ pé tí bá dáríjì kan tó sì wù mí kì í ṣe kí n bring down Instagram page ẹ̀.
Instagram page wọn?
Bẹ́ẹ̀ ni. Ó wá bẹ̀rẹ̀ láti Zero follower.
Báwo lèyẹn ṣe máa ṣe?
Mò ń wá ẹni tó máa bá mi ṣe, kódà mo lè sanwó. Mò ń wá ẹni tó lè bá mi bring it down.
Instagram page wọn?
Yes.
Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀?
Ah no, kó lè feel it. Torí ó ti dé state kan nílé ayé, àwọn nǹkan tó jọ́ lójú ni mò ń sọ yẹn.
Wípé ok, oh yeah, èyí lẹ súnmọ́ wọn, ẹmọ tó jọ wọ́n lójú jù.
Àwọn nǹkan tó sọ jọ́ lójú ni mò ń sọ. Mo fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ni, kí ló fẹ́ mọ̀, kí ló ṣe? Bọ̀ tí mo ta ni mo fẹ́ jáde sọ̀rọ̀ fún tí ò ní believe.
Bó ṣe wà nìyẹn, wọ́n á ní ìyàwó ò lè rí.
Wọ́n wọ̀ wọ́n ní pé ẹ̀yin tẹ̀rọ bẹ́ẹ̀ ń jagun, ọlọ́mọ jẹ́ jagun tó máa ja bí máa dà bí máa ṣe dá màá ní mo ṣe burú tó. Èmi jẹ́ pé tí bá ń jà, mo máa ń dijú ni.
Kí lorúkọ ẹ̀? Ọlọ́run máa ẹ̀ka rí kò ṣe dáadáa. Gbogbo ohun táwọn èèyàn máa sọ ni pé ṣé ìyàwó ẹ̀ fẹ́ rí tì ní.
Báwo ló ṣe mọ̀? Tí wọ́n bá fún wọn ní fact.
Àyín tó máa sọ. Ọ̀dẹ̀ ni mọ̀ pé sàkà ló pọ̀ jù bẹ́ẹ̀.
Ó gbọ́ àwọn ọ̀rẹ́ tó máa support ẹ̀, gbogbo wọn máa jẹ̀yìn lẹ́yìn ẹ̀ nítorí ọmọ ìbàjẹ́ yẹn máa pọ̀. Mi fẹ́ máa tún sọ, ó tí ṣó ti yẹ.
Ọ yá, ó ti yé mi, ó ti yé mi. Ó ti wà.
Ìbàjẹ́ yẹn máa pọ̀, gbogbo bí tí mo gbé lọ, gbogbo ọ̀rọ̀ Latif, gbogbo à.
Ẹ má tiẹ̀ sọ yẹn. Ah, ẹ gbọ́dọ̀ sọ ọdún yẹn jáde o.
Ta ni máa sọ yẹn fún tí ò ní believe?
Wọn ọ̀dẹ̀ ni bẹ́ẹ̀ pé rọ ni. Ah, Mo ní wọn ọ̀dẹ̀ ni bẹ́ẹ̀ pé rọ ni.
Ẹ́.
Àwọn obìnrin ayáwèrè gan.
Ta ni máa sọ fún tí ò ní believe? Òun bá máa lanú níbi tó bá wà báyìí. Kò ní lè jáde síta. Jọ̀ọ́, ṣó máa lè jáde síta?
Níbo? Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ yẹn mọ́.
Ó máa cripple gbogbo wọn ni cripple. Tí wọ́n bá ní kó cripple èèyàn, ó máa cripple gbogbo family yẹn ni. Wọn ò ní lè jáde síta.
Kò sẹ́ni tó máa lè sọ ha.
Bàbá ọ̀sán ọ̀rọ̀ tó máa padà wá bẹ̀rẹ̀ pé kí n sọ pé irọ́ ni mo pa. Damage control. Tó ní bá mọ́.
Kò ní bá mọ́ o. Nígbà tẹ́ bá ti lọ ṣáájú, ẹ wá dúró nǹkan tẹ́ sọ lọ́jọ́ yẹn. Tẹ́ bá lọ ṣáájú nǹkan báyìí ta, ẹ wá tún wá padà máa gọ́ọ̀tì tàbí pé irọ́ ni mò ń pa.
Mo ti get reason tẹ́ fi ní ẹ̀mí máa lọ sí.
Ẹ̀mí máa lọ sí i. Ọlọ́run, ẹ̀mí máa lọ sí i.
Ẹ wò, Ọlọ́run tí ẹ̀mí jẹ́ ká rí rẹ̀. Mo picture gbogbo kinní yẹn ní brain mi, mo lọ́lọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀.
Òkè náà tó ń ṣe rí. Eléyìí jọ brand wo ló fẹ́ associate pẹ̀lú ẹ̀?
Ah, kò sí o. Mo máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ yẹn ò dáa. Tó bá yẹ pé opponent èèyàn ló bọ́ síta tó sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, possibility wà kan wò pé ah, ìfẹ́ john do business, but Ọlọ́run, ah, tí wọ́n dẹ̀ ní mọ́ ìpè gbogbo kinní yìí sàkámàjẹ ni, ète obìnrin ni. Kò sẹ́ni tó máa rántí pé obìnrin létè lọ́wọ́ mọ́ o.
Olúwo ètè wèrè wo tí máa fi fact back ẹ̀ up.
Ah, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká rí ìwé ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni.
Ìwé ò ní ṣẹlẹ̀. Ah, ẹ mi ò lè picture ọlọ́tẹ̀ ń sọ́jọ́, mi lè picture ẹ̀ ní brain mi. Ah, Ọlọ́run ní jẹ́ ìwé ò ní ṣẹlẹ̀, ìwé ò ní ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀. Peace máa wá lágbára Ọlọ́run. Peace máa wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀ pé èèyàn ti bà nǹkan jẹ́ pátápátá nìyẹn. Ṣé wàá ní ìtumọ̀ pé èèyàn ṣe nǹkan tó máa fẹ́ tọ̀ mí tí wọ́n máa fi pizza rẹ̀ pé à, kí ni mo ṣe lẹ́yìn pé lọ́jọ́ tí mo sọ fún yín, mo ní à, ẹ̀yin kan máa fẹ́ ro tàrí dunú.
Ó sì fún àrídùnnú tẹ̀ ń sa dárúkọ ẹ̀kọ́ tí ẹ mọ tó ń ṣẹlẹ̀. Ìyẹn tí wọ́n á tọ́.
Òótọ́ ni.
Record voice Aládùkẹ́ nínú tí Aládùkẹ́ ti ń fọ́nu wípé à àbọ̀ ọkọ mi fẹ́ lò mí ìgbà tí ò fi àwèrè á kú dànù, máa pọ̀, mi ò tiẹ̀ ní kọ́ tó máa ṣẹlẹ̀, máa pa, máa pa yá, máa pa bàbá ẹ̀. Ẹ mọ̀ kọ́ àwọn obìnrin bá ṣe máa ṣe lẹ́nu. Ó wá gbé voice yẹn, ó wá gbé lọ ṣe kí ni, ó gbé lọ fún Fẹ́mi, bàbá Fẹ́mi àti ìyá Fẹ́mi.
Ẹ ti gbọ́.
Ṣé tó bá gbé irú ẹ̀wà fẹ́yìn pé wọ́n fẹ́ pa yín lọ́mọ, wọ́n fẹ́ pa yín, ẹ bá jẹ́ ìyá Fẹ́mi àti bàbá Fẹ́mi, báwo ló ṣe máa rí lára yín? Kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́ because it is her voice. And imagine, ṣé mo pé wọ́n ti rí that same ìwà in her ní kíni, ní hotel nígbà tó fọ́ nǹkan, tó bà nǹkan jẹ́. So kò sí nǹkan kan tó lè fi wẹ̀ mọ́. Wọ́n ní ó fẹ́ pa àwọn lọ́mọ ni. N tó mú ìyá Báyọ̀, ìyá kí ló ń jẹ́ Fẹ́mi, wípé tó fẹ́ kọ́ mi lẹ́yìn ọ̀kan ni. Níjẹta tí wọ́n lè kúrò ní hotel, àìtọ́ lè kúrò nílé àti ní shop, the lady called the mother-in-law, "Mama, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kí ló dé?" She was in the public, inú public bus àwọn èèyàn ti ń pè wọ́n ti sọ yẹn fáwọn èèyàn wípé she was in a public bus tí wọ́n ń gbọ́ tó ń sọ fún màmá pé, "Ah, mi ò lè pọ́kọ́ mi, mi ò lè ṣe." Màmá ó pe màmá pé ẹgbẹ́ wọ́n pè wọ́n sí pé wọ́n ti lé, wọ́n ti gba ilé lọ́wọ́ òun àbí kinní kan, wọ́n ṣe kinní kan. Nẹ́ẹ̀sì tí màmá máa sọ, "Pápá mi, kí ló dé? Pa mi kú na by force máa lọ́kọ ọmọ mi ò ṣe mọ́." Wọ́n ní màmá ló sọ bẹ́ẹ̀ o lóyún àwọn bọ́ọ̀sì, àwọn inú bọ́ọ̀sì náà ti jẹ́ ká gbọ́ yẹn o, inú bọ́ọ̀sì náà ti gbọ́ yẹn o. Wọ́n ní màmá bá yarí pé ọmọ wọn ò lè fẹ́ ẹ mọ́, ìyẹn Aládùkẹ́, wípé so like we all know that the Adebayo family, mo sọ pé they are family oriented, wọ́n dẹ̀ máa ń gbọ́rọ̀ síra wọn lẹ́nu. Ẹ ti understand? Wọ́n dẹ̀ máa ń gbọ́rọ̀ sí bàbá àtìyá lẹ́nu. Nǹkan tó gbọ́ àti tó witness, òun ló sọ pé wọn ò lè fẹ́ mọ́ láyé àti lọ́run, that the marriage is over, wọn ò lè dáríjì. Why am I saying this tonight now with everything I've heard? Fẹ́mi nísìnyí, wọ́n ló ti extend the hotel tí ó wà di one more week, di Sunday. Remember that child has special needs. Wọ́n tún ní the child has sensory needs. Ẹ wò pé ọmọ mi ó lè ní autism, kó má ní di certain things, but this child has sensory needs. Àwọn míì, omi lásán ló máa gbọ́ tó máa fi de-escalate. Kò yẹ yín ẹlòmíì. So ọmọ eléyìí sì, wọ́n ló máa ń gun trampoline. So they have a trampoline at the back of their house, bí garden. Wọ́n ṣe trampoline fún wọn, fún ẹni tó ọmọ tó bá ní special needs child, tó bá ní ọmọ tó ní autism, ẹ mọ̀ kó máa ní needs. Wọ́n máa, this one is sensory needs is The trampoline, ó máa ń jump lórí trampoline. Tó bá ti jump, tó bá ti rẹ̀ ẹ́, ẹ máa fi sílẹ̀, ó máa rẹ̀ ẹ́. Tó bá rẹ̀ ẹ́ tán, wọ́n á lọ wẹ̀ fún aṣẹ wà òkè. So 24/7, that girl, that's Aladuke, has a job to do with that child. Báwo àwọn ọmọ, àwọn ọmọ mi tí mo bá ṣiṣẹ́, àwọn vulnerable adults yẹn, a máa ń sọ fún àwọn support workers wọn, ẹlòmíì ó máa fẹ́ wà nínú bath, ẹ lè filẹ̀, ó lè fẹ́ wà 3 hours in the bath, ìyẹn ló máa fi ń wà òkè ti yé yín. So irú yẹn sìn, the boy has been taken away from that setting. If you know about autism children.
Àwọn máa fi tutọ́ funfun jáde fúnra wa. Kí ló dé? Torí pé believe pé mo mọ so much nípa yín, torí pé believe pé ẹ ti sọ so much nípa, ṣé ẹ̀ṣẹ̀ ní bí mo ṣe sọ fún yín pé àkíní kan mo ní the only thing, torí pé ti àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi, kí ni àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi? Ẹ fẹ́ parọ́ mọ́kọ yín, ẹ fẹ́ ṣe kí lórúkọ yẹn, ẹ jọ̀ọ́ tó ń ṣé irú ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí?
Ẹbí ò ti lọ accuse Fúnkẹ́ ni. Ṣé mo ká Fúnkẹ́ ni?
Irọ́ ni.
Ṣé bá lọ? Mo ti lọ accuse ẹ̀ tó sáré pè mí tó ní òun ò máa mọ nǹkan. Mo ti ṣe fídíò sí, mo ti send ẹ̀ sórí direct message.
Irọ́ ni.
Oh. The whole world will
2023, àjọ sọ̀rọ̀, mo wá ní àbò ló wà, ó ló wà ní location. Pàtó ló wà ní mo ní location ní àmà tí wà ń bí láti bí oṣù 3. Mo ní níbo? Ó ní níjẹ̀bú Òde. Ó wá fẹ́ fẹjọ́ woman kan sùn mí. Ó ní máa forúkọ bo woman yẹn láṣìírí, ẹni tí mo máa dárúkọ tí gbogbo èèyàn mọ̀ ní bàbá forúkọ bo láṣìírí torí society woman ni. Ó ní ó máa gbóúnjẹ wá fáwọn, ó ló lè gbé turkey, ó lè gbé rice, ó lè gbé gbogbo nǹkan wá. Ó ní sí location yẹn, ó ní jọ́ tó kọ́kọ́ gbé nǹkan wá, ó ní nǹkan bíi worth of 300,000 ló máa gbé wá. Àti òkè ó wá dárúkọ fún mi. Mo ní má bàjá o, mo ní etí ẹ̀ mélòó, má já o. Mo láwọn yẹn á gba ọkọ ẹ̀, wọ́n á dúró tiẹ̀, wọ́n á nà ẹ́ pàpà. Mo ní lóòótọ́. Mo ní má jà, mo ní má wòran wa. So each time ẹni yẹn máa ń gbé nǹkan yẹn wá, ó láǹtí ròkì, ó mà lówó gan. Mo ní bẹ́ẹ̀ ni. Mo lè mi ò tẹ̀ mọ̀ pé ó ní kóró. Mo ní mo sọ̀rọ̀ ẹ̀fọ́ rẹ̀ nìkan lẹ́nìkan wá ní ó ní kóró, ó máa ń gbẹ́jà wá, ń gbé gbogbo nǹkan, ṣe gbogbo nǹkan. Ó wá ní ìrìlí. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní sọ mójú ẹ̀ kó bẹ́ẹ̀, iṣẹ́ yín ló ń ṣe. Mo ní tó bá ti láàmú mọ́ra, mo ní gbogbo nǹkan ló máa get over. Ó ní ìrìlí. Mo ní bẹ́ẹ̀. Ó bá dẹ̀ máa múra. Ó wá lọ́jọ́ kan, mo ní mò ń tẹ̀lé ọkùnrin lọ location for 3 months. Àwọn olóma ìkú bí oṣù kan bí òun kẹ́kà fún bí èèyàn 300, olóko 11 lòun kó lọ. Mo ní ṣé òun gbowó ṣá? Ṣé òun gbà pèsè ọlọ́run wọlá àgbàmọ̀jì náà kẹ́mi fojú bà láìmọye ìgbà o. Mo ní ṣé òun gbowó ṣá? Inú mọ́tò ló ti bá mi sọ̀rọ̀ níjọ́ náà. Ó lóun ó ní owó ṣá. Ó ní ṣèbó òun rí gbogbo nǹkan, ṣe bí nǹkan àwọn ni tó bá dáa, ó lóun àìdáa. Mo ní ẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ rí pé lè tó ń lágbára, kódà ó kọ́ni lọ́gbọ́n pàápàá. Ẹ wo, ẹ má wàá já àgbà yín lákòókò. Ẹ̀yin èèyàn wa, kí ni èròǹgbà yín lábẹ́ fọ́nrán tẹ̀yìn náà gbọ́ tán yìí? Ntẹ́ bá nílé èròǹgbà, ẹ jẹ́ ká gbọ́ lábẹ́ comment wa. Ibi tá a fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí rè. Bó bá tó ṣe ń lọ, àmọ́ mu wá sí orí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ wo, àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni pé àní tẹ́nítìkà o, àní sọ̀rọ̀ sọ, kódà àní ṣẹ̀ṣẹ̀ gbé. Ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.